Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Orí mi ò, àwọn ènìyàn ní láti mọ̀ wípé a nífẹ̀ẹ́ wọn. Tí ẹ bá sì lè gbàgbọ́ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ yín, nígbà náà ẹ lè bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ ara yín. Nígbà tí ẹ bá sì bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ ara yín, nígbà náà ẹ lè bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ àwọn ẹlòmíràn. Ẹ sì lè ní àwọn ìbáṣepọ̀ rere tó ní ìlera, ẹ sì lè jẹ ìgbádùn ayé yín. Báyìí ni ó ṣe máa ń lọ bákan. Tí gbòǹgbò ilé ayé yín bá jẹ́ ìfẹ́ tí mò ń rí gbà dá lórí àwọn nǹkan kọ̀ọ̀kan. Nígbà náà mo lè rò pé Jésù nífẹ̀ẹ́ mi, ṣùgbọ́n ó nífẹ̀ẹ́ mi nítorí nǹkan kan ni. Nítorí náà, ìfẹ́ rẹ̀ dá lórí nǹkan tí èmi bá ṣe. Báyìí ṣe rí lẹ́sẹ̀kẹsẹ̀, mò ń gba gbogbo ojúṣe fún jíjẹ́ kí ìbáṣepọ̀ yìí yọrí sí rere. Báyìí mo sì ń rò pé gbogbo nǹkan tí mo bá gbà látọ̀dọ̀ Ọlọ́run mo ní láti rà á ni. Pẹ̀lú ìwà rere, mo sì ní ìròyìn rere kan fún yín lónìí, Ọlọ́run ò sí fún títà o. Ẹ ò lè rà á pẹ̀lú àdúrà wákàtí 5 láràárọ̀. Kíka ìdajì Bíbélì lóṣooṣù. Ṣíṣe àwọn iṣẹ́ rere. Gbogbo nǹkan báyìí ẹ gbọ́ mi, gbogbo nǹkan tí a bá ṣe fún Ọlọ́run, ó yẹ kí a máa ṣe nítorí pé a nífẹ̀ẹ́ rẹ̀ ni, kì í ṣe láti mú kó nífẹ̀ẹ́ wa. Ábà. Torí náà bẹ́ẹ̀ fẹ́ tàbẹ́ kọ̀, a nífẹ̀ẹ́ yín. Ìròyìn rere náà sì ni wípé a nífẹ̀ẹ́ wa, ó sì ṣeé ṣe kó tiẹ̀ jẹ́ wípé a ò lẹ́tọ̀ọ́ sí ìfẹ́ yàtọ̀ sí Kristi. Ṣùgbọ́n ó nífẹ̀ẹ́ wa, ó sì ra àwọn ẹ̀mí wa padà láti inú kòtò ìparun. Orí mi ò, báwo ni ìyẹn ṣe dára tó? Ó fi ìfẹ́ ra ayé mi padà láti inú kòtò ìparun. Orí mi ò, àwọn ènìyàn ní láti mọ̀ wípé a nífẹ̀ẹ́ wọn. Tí ẹ bá sì lè gbàgbọ́ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ yín, nígbà náà ẹ lè bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ ara yín. Nígbà tí ẹ bá sì bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ ara yín, nígbà náà ẹ lè bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ àwọn ẹlòmíràn. Ẹ sì lè ní àwọn ìbáṣepọ̀ rere tó ní ìlera, ẹ sì lè jẹ ìgbádùn ayé yín. Àmín. Torí náà tí mo bá rò wípé ìfẹ́ Ọlọ́run sí mi dá lórí ìṣesí mi nígbà náà, ó máa ṣe mí bíi pé mo ní láti lẹ́tọ̀ọ́ sí ìfẹ́ rẹ̀ nípa títẹ́ ẹ lọ́rùn. Nítorí náà nígbà tí mo bá tẹ́ ẹ lọ́rùn, mo sì fẹ́ràn apá ibí yìí. Mo máa ní ìmọ̀lára ìfẹ́. Nígbà tí mi ò bá sì tẹ́ ẹ lọ́rùn, mo máa ní ìmọ̀lára ìkọ̀sílẹ̀. Báyìí ṣe rí ibi tí àwọn ìmọ̀lára burúkú yìí ti ń wọlé nìyí. Torí pé gbogbo nǹkan tí à ń mọ̀ lára kì í ṣe òótọ́. Ábà, nítòótọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan tí à ń mọ̀ lára ni kì í ṣe òótọ́. Torí náà, tí mo bá jí láàárọ̀ tí mo sì gbàdúrà fún wákàtí kan àtààbọ̀ tí mo sì ka orí Bíbélì 5, tí inú mi wá dùn sí ara mi tí ó sì ṣe mí bí ẹni pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi lọ́jọ́ yẹn. A sì máa ń ṣe bẹ́ẹ̀, a máa ń wọnú ìyẹn lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ṣe rí, inú Ọlọ́run dùn sí wa nítorí pé a gbàgbọ́ ní Jòhánù orí 6 sì rèé. Díẹ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn sọ pé kí ni a ní láti ṣe láti tẹ́ Ọlọ́run lọ́rùn? Kí ni iṣẹ́ náà tí ó ń retí kí a ṣe? Ó sì sọ ọ́ ní kedere gidi wípé mo rò pé ní ẹsẹ̀ 28 ni. Iṣẹ́ tí Ọlọ́run fẹ́ kí ẹ ṣe nìyí, wípé kí ẹ gbàgbọ́ nínú ẹni tí ó ti fi ránṣẹ́. Báyìí ṣe rí, nígbà náà ni ọkàn mi máa rò pé bẹ́ẹ̀ ni ẹ àti. Àní mi ò kí ń ronú báyẹn mọ́, ṣùgbọ́n ó gbà mí ní àsìkò púpọ̀ láti rò wípé kò kàn lè jẹ́ ìyẹn nìkan o. Báyìí bẹ́ẹ̀ ni àwọn nǹkan mìíràn wà tí Ọlọ́run fẹ́ kọ́ wa àti àwọn nǹkan mìíràn tí ó fẹ́ ṣe sínú ìwà wa. Ṣùgbọ́n gbígbàgbọ́ ní nǹkan tó ṣe pàtàkì jùlọ. Mo nígbàgbọ́ nínú rẹ, mo nígbàgbọ́ wípé o nífẹ̀ẹ́ mi. Mo nígbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ, mo gbàgbọ́ wípé a sọ mí di pípé nípasẹ̀ ẹ̀jẹ̀ Kristi. Gbígbàgbọ́. Ṣé ẹ mọ̀ torí pé ẹ kàn ní ẹ̀rí ọkàn kò tiẹ̀ túmọ̀ sí wípé ẹ jẹ̀bi o. Mo ní láti kọ́ ìyẹn torí pé níní ẹ̀rí ọkàn mọ́ mi lára gidi, àní ara mi ò kí ń balẹ̀ tí kò bá ṣe mí bíi pé nǹkan ò tọ̀nà. Àní mo kàn ní ẹ̀rí ọkàn tó burú gidi gan nítorí pé mo dàgbà pẹ̀lú níní ẹ̀rí ọkàn tó ní gbòǹgbò nípa nǹkan tí bàbá mi ń ṣe sí mi.
Mo ní ìwà tó dá lórí ìtìjú. Ṣé ẹ sì mọ̀, ẹ kò ní láti ti la irú ìpalára burúkú kan kọjá láti ní irú àwọn ìṣòro wọ̀nyí fún ìdí kan tàbí òmíràn. Nítorí pé Sátánì ni olùtakò àwọn ará, àní ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo ènìyàn láti máa gbìyànjú láti jẹ́ kí á ní ẹ̀rí ọkàn nípa gbogbo nǹkan tí a bá ṣe. Torí náà tó bá ṣe mí bíi pé mò ń tẹ́ Ọlọ́run lọ́rùn, màá ní ìmọ̀lára ìfẹ́. Tí kò bá sì ṣe mí bí ẹni pé mò ń tẹ́ Ọlọ́run lọ́rùn, mi ò ní ní ìmọ̀lára ìfẹ́. Ṣùgbọ́n òótọ́ ibẹ̀ ni pé gbogbo ìgbà ni Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Ọlọ́run ò ní láíláíláíláí láíláí dẹ́kun nínífẹ̀ẹ́ yín. Báyìí, mo fẹ́ ka ìjẹ́rìísí kan fún yín tó ṣẹ̀ṣẹ̀ wọlé ní ọ̀sẹ̀ tó kọjá yìí. Mo sì ní kí wọ́n tẹ̀ ẹ́ jáde fún mi torí pé ó bá nǹkan tí mò ń kẹ́kọ̀ọ́ nípa lónìí mu gidi. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ wípé nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní mọ̀ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ìyẹn máa tú yín sílẹ̀ láti lè bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ àwọn ẹlòmíràn. Àti pé òun sì tún rèé, mo mọ̀ pé kì í ṣe gbogbo yín lẹ wà níbí, ṣùgbọ́n nígbà tí mo ka Pétérù kìíní tàbí Pétérù kejì, mo ti gbàgbé ní ìsìn bóyá ìkíní tàbí èkejì àkọsílẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀ àwọn nǹkan tó yẹ kí a sa ipa láti ṣe, ó sì eléyìí á máa tọ́ka sí èyí, ìyẹn á sì máa tọ́ka sí ìyẹn, eléyìí á sì máa tọ́ka sí èyí, á sì wà pàpà parí pẹ̀lú ìfẹ́ Kìrìsìtẹ́nì. Ṣé ẹ rí ìlépa wa ni láti dé ìkóríta ibi tí a ti lè má ní ìwà ìmọ̀tara ẹni nìkan, kí a má máa gbájúmọ́ ara wa àti àwọn ìṣòro wa, ṣùgbọ́n a lè gbé ara wa sílẹ̀ pẹ̀lú Ọlọ́run, ní mímọ̀ wípé ó nífẹ̀ẹ́ wa, ní mímọ̀ wípé a ò sí níbi tí ó yẹ kí a wà, ṣùgbọ́n pé Ọlọ́run ṣiṣẹ́ pẹ̀lú wa. Nígbà náà bí ó ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú wa lọ́wọ́, a lè gbé ara wa lé lọ́wọ́ kí ó bàa lè ṣiṣẹ́ nípasẹ̀ wa láti jẹ́ ìbùkún sí àwọn ẹlòmíràn. Mo sì ṣe ìwádìí gbogbo eléyìí látọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́. Ó gbà mí ní 40 ọdún láti ṣe é. Torí náà kì í ṣe kékeré díẹ̀ nínú ayé mi ni ẹ̀rí gbà láàárọ̀ yìí o. Ó dá eléyìí wá látọ̀dọ̀ Sarah, orí Facebook ló sì ti kọ́kọ́ kọ̀wé sí wa. Ó sọ pé wọ́n fipá bá mi lò pọ̀ báyìí, mo sì ti wá lóyún, mo sì ń gbìyànjú láti pinnu bóyá kí n gbé oyún náà tàbí kí n ṣẹ́ dànù. Ó tán síbẹ̀, nǹkan tó sọ nìyẹn. Báyìí, nítorí wípé a ní àwọn ènìyàn tó dára gidi tí wọ́n ń ṣiṣẹ́ fún wa tí a sì ti kọ́ dáadáa. Ìyẹn sì ni pé àwọn èèyàn tó wà ní ibi iṣẹ́ wa mọ̀ láti má fi ojú fo irú àtẹ̀jíṣẹ́ kátẹ̀jíṣẹ́ tó bá wá látọ̀dọ̀ ẹnikẹ́ni tó ní ẹ̀dùn ọkàn. Ó kàn máa ń bí mi nínú ni nígbà tí àwọn èèyàn bá sọ pé mo kọ̀wé sí ilé ìjọsìn méje tí yín nìkan sì ní eléyìí tó dá mi lóhùn padà. Ìyẹn ò tọ̀nà o. Iṣẹ́ ìránṣẹ́ yín fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi padà pẹ̀lú àdúrà àti àwọn ẹsẹ̀ Bíbélì láti gbà mí níyànjú. Ṣùgbọ́n ṣá, lẹ́yìn ọjọ́ 2 wọ́n tún kọ àtẹ̀jíṣẹ́ mìíràn sí mi padà láti jẹ́ kí n mọ̀ wípé ó máa tiẹ̀ wù wọ́n láti pè mí lórí aago tí màá bá fi nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ránṣẹ́. Ìdáhùn onígbólóhùn kan rẹ̀ kí ó tó fún wọn ní nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ni pé ó yà mí lẹ́nu wípé ẹ bìkítà tó yẹn láti tiẹ̀ kọ̀wé sí mi padà àti pé ẹ tiẹ̀ tún fẹ́ bá mi sọ̀rọ̀. Ọlọ́run ti pàṣẹ ìpè yẹn ṣiṣẹ́ ní ọ̀nà ìyanu, Sarah sì fi ayé rẹ̀ fún Kristi. Eléyìí sì ń dára sí o, ẹ ní sùúrù. Lẹ́yìn náà, ó sọ pé a tún bẹ̀ẹ́ wò lẹ́ẹ̀kan sí nípa kíkọ̀wé sí òun. Ṣé ẹ rí i, a tún bẹ̀ẹ́ wò. Àwọn èèyàn nílò ìtọ́sọ́nà, wọn ò nílò ìfọwọ́tọ́ kékeré lórí. Ìbùkún ni fún ọ o. Ẹ wà nínú iṣẹ́ ìránṣẹ́. Tí ẹ bá jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ wà nínú iṣẹ́ ìránṣẹ́. Ilé ayé sì kún fún àwọn ènìyàn tí wọ́n kàn nílò ọ̀rọ̀ rere kan àti ẹnìkan tó máa ṣe bí ẹni pé wọ́n bìkítà. Àmín. Àti pé gbogbo èèyàn ló sì lè ṣe yẹn, ṣùgbọ́n ẹ kò ní ṣe ìyẹn tí ẹ bá ṣì ń ṣàìsàn nínú ara yín. Mo gbàgbọ́ pé gbogbo wa la máa ń ní ìpalára. Mo sì gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ wo gbogbo wa sàn. Lẹ́yìn náà ìgbésẹ̀ tó kàn ni pé ó fẹ́ kí a ṣetán láti ran gbogbo àwọn yòókù tó ní ìpalára nílé ayé lọ́wọ́. Ojoojúmọ́ nígbà tí ẹ bá jáde lẹ́nu ọ̀nà yín, ẹ ní iṣẹ́ ìránṣẹ́ kan àti ilé ayé tó kún fún àwọn èèyàn tí wọ́n nílò ìmísí lójoojúmọ́ ayé. Ọlọ́run ṣiṣẹ́ nípasẹ̀ ìpè orí aago náà ní àwọn ọ̀nà ìyanu, Sarah sì fi ayé rẹ̀ fún Kristi. A tún bẹ̀ẹ́ wò lẹ́ẹ̀kan sí nípa kíkọ̀wé sí i. Mo nífẹ̀ẹ́ eléyìí báyìí, a ti wà lórí ìbánisọ̀rọ̀ wa ẹlẹ́ẹ̀kẹrin pẹ̀lú ọmọbìnrin yìí.
Láti bá a ṣàjọyọ̀ ayé rẹ̀ tuntun, a sì fún ní àwọn ibi tí ó ti lè rí àwọn èsì ojoojúmọ́ àti àwọn ohun èlò mìíràn lórí ayélujára. Ó fèsì padà nípa sísọ pé mo ti rò ó láti pa ara mi ní alẹ́ ọjọ́ yẹn tó kàn ṣe mí bí ẹni pé kí n yẹ ẹ̀rọ ayélujára Facebook yín wò. Mo ti ṣètò ikú mi gan-an sílẹ̀. Lẹ́yìn náà ẹ kọ̀wé sí mi, ẹ sì tún kọ̀wé sí mi lẹ́ẹ̀kan sí i. Nígbà àkọ́kọ́ nínú ayé mi, ó ṣe mí bí ẹni pé a nífẹ̀ẹ́ mi. Àwọn ènìyàn ní ìtara gidi láti ní ìmọ̀lára ìfẹ́. Tí a bá sì kàn lè gbé ọkàn wa kúrò lórí ara wa pẹ́ tó láti nawọ́ ìfẹ́ sí ẹlòmíràn, ìwòsàn tiwa gangan máa tètè wá ju bí a ṣe lérò lọ. Bó tilẹ̀ jẹ́ pé àjèjì pátápátá ni ẹ jẹ́, mi ò lè tẹ̀síwájú pẹ̀lú ètò mi láti pa ara mi mọ́. Ó sì rú mi lójú, ó sì dájú wípé mo máa ṣẹ́ oyún náà ni. Ṣùgbọ́n lẹ́yìn náà ẹ fi àwọn ẹsẹ̀ Bíbélì ránṣẹ́ sí mi sí, ẹ tún kọ̀wé lẹ́ẹ̀kan sí, ẹ dẹ̀ tún pè lẹ́ẹ̀kan sí i. Mo nífẹ̀ẹ́ àwọn tó ń ṣiṣẹ́ fún wa gidi. Àní mo nífẹ̀ẹ́ wípé wọ́n jẹ́ olóòótọ́ nípa ríran àwọn ènìyàn lọ́wọ́, kì í sì kàn án ṣe nípa gbígba owó oṣù àti fífi wákàtí díẹ̀ ṣiṣẹ́ nìkan. Ó ní ayé mi yí padà pátápátá báyìí, ẹ gbọ́ eléyìí bí mo ṣe ń gbàdúrà lórí aago láti di Kìrìsìtẹ́nì. Mo ní ìmọ̀lára nǹkan kan tí mo kàn lè fi wé aṣọ ìbora àlàáfíà nínú yàrá mi. Mo mọ̀ pé ìyẹn dún bí ọ̀rọ̀ aṣiwèrè. Ṣùgbọ́n aṣọ ìbora wúwo bí ìyẹ́ bà lé mi lórí. Lẹ́yìn náà nígbà tí obìnrin tó pè mí gbàdúrà fún ẹ̀mí mímọ́, atẹ́gùn tútù kan fẹ́ wọ inú yàrá mi. Báyìí ẹ ní láti fi sọ́kàn pé arábìnrin yìí ò mọ nǹkan kan tẹ́lẹ̀, kò lè máa parọ́ eléyìí. Mi ò ní òye nǹkan tó jẹ́, ṣùgbọ́n lọ́rọ̀ kan níṣe ni atẹ́gùn kan fẹ́ wọlé, irun mi sì fẹ́ nípasẹ̀ atẹ́gùn náà. Ó sọ pé àwọn fèrèsé ò sí ní ṣíṣí sílẹ̀, ooru sì mú jọjọ ní ibí yìí, síbẹ̀síbẹ̀ atẹ́gùn kan bò mí bí aṣọ ìbora ni. Ṣe ló dàbí pé Ọlọ́run wà nínú yàrá náà? Ṣé yẹn ò dún bákan àbí kíni? Ábà! Orí mi ò, ó sọ pé nítorí pé mi ò tí ì ní ìrírí irú nǹkan báyẹn rí tẹ́lẹ̀. Ó kọ́ gbàgàdà wípé ó ṣe mí bíi pé mo lè gbé ayé nísìn àti pé ọmọ mi máa yè. Ẹ da ìfẹ́ àti ìtẹ́wọ́gbà bò mí lóòótọ́ sì rèé, ẹ gba ayé mi là àti ayé ọmọ mi náà, ẹ ṣeun púpọ̀. Mo béèrè pé kí ẹ túbọ̀ máa gbàdúrà fún mi bí mo ṣe ń kọ́ bí mo ṣe lè jẹ́ ìyá ọlọ́mọ. Iṣẹ́ ìránṣẹ́ Joyce Meyer látìgbà náà ti fi Bíbélì ránṣẹ́ sí Sarah. À ń fún ní àwọn ìwé ìgbaniwọlé ọ̀fẹ́ láti wá sí ìpàgọ́ àwọn obìnrin ní St. Louis. Ẹ sì wò ó kí n sọ tòótọ́, tí ẹ bá ń bá iṣẹ́ ìránṣẹ́ wa dòwò pọ̀, irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ nítorí ìṣòtítọ́ yín. Ó sọ pé inú mi dùn gidi láti ní Bíbélì tèmi, mi ò ní ìkan rí tẹ́lẹ̀. Mo ti ń ka àwọn nǹkan tí ẹ fi ránṣẹ́ sí mi léraléra, mi ò lè kà wọ́n tó gan. Mo tiẹ̀ tún ń kà wọ́n fún ọmọ mi gan náà. Mo lọ sí ọ̀dọ̀ dókítà lónìí, mo sì rí ọmọ mi fún ìgbà àkọ́kọ́. Ọmọ tó ní ìlera gidi tí màá bí ní ọjọ́ 25 oṣù kejìlá. Mo kàn ní láti ka eléyìí fún yín nítorí pé tí kì í bá ṣe fún àwọn èèyàn bíi tiyín, mi ò tiẹ̀ ní wà níbí yìí lónìí báyìí. Orí mi ò. Nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ṣe nìyí. Nítorí náà, mò ń gbìyànjú gidi gan ni lónìí láti jẹ́ kí ó yé yín bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ yín tó. Bóyá wọ́n sì ti pa yín lára nílé ayé, bóyá ẹnìkan ti ń fìyà jẹ yín, tó sì ń sọ oríṣiríṣi àwọn nǹkan burúkú sí yín. Ṣùgbọ́n ẹ ní láti tẹ́tí gbọ́ nǹkan tí Ọlọ́run sọ nípa yín, kì í ṣe nǹkan tí àwọn ẹlòmíràn ti sọ nípa yín. Ẹ ṣe iyebíye, ẹ níyì, a nífẹ̀ẹ́ yín. Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín gidi gan ni débi pé ó fi ọmọ rẹ̀ kan ṣoṣo ránṣẹ́ láti kú ikú oró, ikú ìyà fún ẹ̀yin nìkan. Ká ní ó sì jẹ́ pé ẹ̀yin nìkan ni ẹ wà láyé ni, kò bá ti ṣe fún ẹ̀yin nìkan náà pẹ̀lú. Inú mi kàn ń dùn bó tilẹ̀ dùn tó ní òwúrọ̀ yìí ni.
Orí mi ò. Olúwa ràn mí lọ́wọ́, mi ò tiẹ̀ tí ì dé bí ẹsẹ̀ Bíbélì àkọ́kọ́ mi. Nítorí náà, tí Ọlọ́run tó kún fún ìfẹ́ kò bá kí ń sábà nífẹ̀ẹ́ mi, tẹ́wọ́ gbà mí kó sì buyì fún mi, báwo ni wọ́n ṣe lè retí pé kí n gbàgbọ́ pé mo níyì mo sì ṣe é nífẹ̀ẹ́? Nítorí náà mi ò gbàgbọ́ wípé ẹni tó ṣe é nífẹ̀ẹ́ tó sì níyì ni mí. Nítorí ìdí èyí mi ò lè gbẹ́kẹ̀lé àwọn ẹlòmíràn tí wọ́n sọ wípé àwọn nífẹ̀ẹ́ mi. Mo máa ń fura sí wọn tàbí mo kàn máa ń rò wípé bóyá wọn ò kàn tí ì mọ̀ mí dáadáa ni. Ẹ wò, nígbà tí Jòhánù ń sọ̀rọ̀ lálẹ́ ọjọ́ Ọjọ́bọ̀, ó sọ pé bó tilẹ̀ jẹ́ pé òun ti ṣègbéyàwó fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ojoojúmọ́ ló túbọ̀ ń retí kí ìyàwó rẹ̀ mọ ẹni tí òun jẹ́ gangan kó sì fi òun sílẹ̀. Lálẹ́ ọjọ́ tí Déèfù ní kí n fẹ́ òun, mo túbọ̀ ń fẹ́ tètè dé ilé nítorí pé bàbá mi máa ń jáde lọ láti lọ mutí lálálẹ́ ọjọ́ Sátidé, mo sì fẹ́ padà sílé kí wọ́n tó délé, kí n sì dìbò bí ẹni pé mò ń sùn. Déèfù sì ní mo ní láti bá ẹ sọ̀rọ̀ nípa nǹkan kan, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀. Mo lérò pẹ̀lú gbogbo nǹkan tó wà nínú mi wípé ó fẹ́ kọ̀ mí sílẹ̀ ni. Nítorí pé ibẹ̀ yẹn kàn jẹ́ ibi tí ọkàn mi máa ń sábà lọ ni. Ó máa ń sábà gba ọ̀nà òdì lọ ni. Ó máa ń sábà lọ sí orí ẹnìkan tí kò fẹ́ mi tàbí òun tún ló dé yìí o, ìkọ̀sílẹ̀ díẹ̀ sí, ẹ̀dùn ọkàn díẹ̀ sí, ìjákulẹ̀ díẹ̀ sí. Ṣùgbọ́n Ọlọ́run yà mí lẹ́nu lálẹ́ ọjọ́ yẹn. Ó sì ní mo nífẹ̀ẹ́ rẹ, mo sì fẹ́ fi ọ́ ṣaya, mo sì rò ó pé ṣé ẹ sì mọ̀, Déèfù mọ eléyìí, ó sì yé e. Mi ò tiẹ̀ mọ nǹkan tí ìfẹ́ jẹ́ nígbà náà. Àní mi ò tiẹ̀ lè sọ pé mo nífẹ̀ẹ́ ẹnikẹ́ni nítorí pé mi ò tiẹ̀ mọ nǹkan tó jẹ́, mi ò sì mọ nǹkan tó jẹ́ nítorí pé mi ò rí nǹkan kan nínú ẹ̀ rí. Ṣé ẹ mọ iye àwọn èèyàn tó wà nílé ayé tí wọn ò tiẹ̀ mọ bí ìfẹ́ ṣe máa ń rí lára? Torí náà mi ò lè tẹ́wọ́ gba ìfẹ́ látọwọ́ àwọn ẹlòmíràn. Mo máa ń sún sẹ́gbẹ̀ẹ́. Mo gbìyànjú gidi láti fìdí ẹ̀ múlẹ̀ wípé mo tọ̀nà, wípé mi ò ṣe é nífẹ̀ẹ́. Nítorí pé ẹ̀rù ń bà mí wípé wọ́n máa pàpà kọ̀ mí sílẹ̀ ni, nítorí náà wọ́n máa ń sábà ṣe bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, nǹkan tó burú gidi nípa gbogbo eléyìí nìyí. Nǹkan tí ẹ bá gbàgbọ́ ni ẹ máa gbé yọ. Torí náà, láti kàn sọ kedere, tí ẹ bá gbàgbọ́ pé olòṣì ni yín, ẹ máa hùwà bẹ́ẹ̀ náà ni. Tí ẹ bá gbàgbọ́ pé ẹ ò níyì kankan, nígbà náà ẹ máa hùwà bí ẹni pé ẹ ò ní iyì kankan ni. Torí náà, nǹkan gangan tí ẹ fẹ́ látọ̀dọ̀ àwọn ẹlòmíràn, ìwà tiyín gangan máa dí yín lọ́wọ́ láti rí gbà. Gbogbo ẹ̀ sì jẹ́ nítorí ìmọ̀lára tí ẹ ní nípa ara yín ní inú. Báyìí bóyá àwọn kọ̀ọ̀kan wà níta níbẹ̀ yẹn lónìí tí gbogbo nǹkan wà pa fún yín nílé ayé yín tí ẹ ò sì nílò eléyìí, ṣùgbọ́n ẹ kàn lè ní sùúrù fún ìdá 90% àwa yòókù tí a nílò rẹ̀. Àwọn mélòó nínú yín ló máa ràn lọ́wọ́ gidi gan ni tí ẹ bá ní ìbáṣepọ̀ tó dára sí pẹ̀lú ara yín? Mò ń sọ nǹkan kan fún yín, ó máa ń jẹ́ kí àwọn èṣù ẹ̀sìn bínú gidi gan ni. Nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ nífẹ̀ẹ́ ara yín. Ní ilẹ̀ òkè lọ́hùn-ún nígbà kan mo ṣe ìpàdé kan lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, mo sì ní, mo fẹ́ràn ara mi, àkọsílẹ̀ kan sì jáde nínú ìwé ìròyìn kan lọ́jọ́ kejì tó ní Joyce Meyer sọ pé òun fẹ́ràn ara òun. Báyìí ṣé ẹ rí ká ní mo sọ pé mo kàn kórìíra ara mi, mi ò sì fẹ́ràn ara mi, ẹni òtòṣì tí mo jẹ́. Wọn ò bá ti rò pé nǹkan mímọ́ nìyẹn. Ẹ wò ó, tí ẹ kò bá ṣọ́ra, ẹ̀sìn máa kọ́ yín wípé ẹ ní láti rí ara yín gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ tó ti dọ̀tí, tó ti bàjẹ́, tí kò sì dáa fún nǹkan kan rárá. Ẹ à ń dẹ́ṣẹ̀, kò sí àní-àní nípa ìyẹn. Kò kí ń pẹ́ fún mi rárá tí mo bá ti dìde lórí ibùsùn kí n tó ṣe nǹkan tí kò tọ̀nà kan. Mo lè dùbúlẹ̀ sórí ibùsùn kí n sì ṣe àwọn ètò mi fún nǹkan mímọ́, ṣùgbọ́n kò ní kọjá ìgbà tí n bá fi ẹsẹ̀ mi lélẹ̀ o. Ṣùgbọ́n kódà láàárín gbogbo ìyẹn gan-an, mo sì mọ̀ wípé èmi ni òdodo Ọlọ́run nínú Kristi.
Mi ò jẹ́ nǹkan kan nínú ara mi, mi ò jẹ́ nǹkan kan fúnra mi. Yàtọ̀ sí òun, mi ò lè ṣe nǹkan kan. Ayé mi ò ní ìtumọ̀ kankan, kò sí iyì kankan àyàfi nínú Kristi. Èmi àtòun àti òun àtèmi. Mo lè dìde kí n sì dúró kí n sì sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi láì nídìí kankan, ìyẹn sì fún mi ní àǹfààní láti lè nífẹ̀ẹ́ yín. Ah, mò ń gbádùn ara mi gidi gan ni o. Kí ẹ fi ẹsẹ̀ múlẹ̀ gidi nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ má ṣe jẹ́ kí ohunkóhun gba ìfẹ́ Ọlọ́run kúrò lọ́wọ́ yín. Kì í ṣe ìyè tàbí ikú tàbí àwọn nǹkan tó ń bọ̀ tàbí àwọn nǹkan tó ti wá tàbí àwọn ìhàlẹ̀ tàbí ohunkóhun mìíràn nínú gbogbo ayé tó lè láíláí yà mí kúrò nínú ìfẹ́ Ọlọ́run eléyìí tí a rí nínú Kristi Jésù. Ṣé ẹ sì mọ nǹkan nígbà tí ẹ bá ṣe àṣìṣe tó ponú jùlọ tí ó ṣeé ṣe fún yín láti ṣe? Tí ẹ bá fẹ́ fọ́ èṣù lórí lóòótọ́, ẹ̀yin ẹ dúró síbẹ̀ kí ẹ sì kígbe lóhùn rara wípé Ọlọ́run, mo mọ̀ wípé mo ṣe àṣìṣe gidi. Mo sì tọrọ ìdáríjì ṣùgbọ́n mo mọ̀ wípé o nífẹ̀ẹ́ mi. Ó sì máa fún yín ní agbára nínú ayé yín. Ṣé ẹ rò pé kíkórìíra ara yín máa ràn yín lọ́wọ́ láti yí padà ni? Ní tòótọ́ ó kàn máa jẹ́ kí ẹ há sí ibi tí ẹ wà ni. Ẹ jẹ́ ká wo Jeremáyà orí 17 ẹsẹ̀ 2 àti 8. Ayọ̀ ń bẹ fún ẹni tí ó bá nígbàgbọ́ nínú, tí ó gbẹ́kẹ̀lé, tí ó sì gbára lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe àgbẹ́kẹ̀lé rẹ̀. Yóò dàbí igi tí a gbìn sí ipa odò, tí ó ta gbòǹgbò kan ẹ̀bá odò. Ẹ̀rù kò ní bà á nígbà tí ẹ̀ẹ̀rùn bá dé, nítorí pé ewé rẹ̀ yóò máa tutù mìnìmìnì. Kò ní páyà tàbí ṣe àníyàn lákòókò ọ̀gbẹlẹ̀, nígbà gbogbo ni yóò sì máa so. Hey! Àwọn igi òdodo irúgbìn Olúwa, ìyẹn ni ìlérí náà. Jésù sọ pé òun wá láti wo àwọn tó ní ìbànújẹ́ sàn. Ẹni tó ní ìbànújẹ́ jẹ́ ẹni tí ìwà rẹ̀ ti bàjẹ́. Ẹ ò lè. Ayé yín ti pín sí wẹ́wẹ́, ẹ ò lè ní àwọn ìbáṣepọ̀ rere pẹ̀lú àwọn ènìyàn, gbogbo rẹ̀ sì pàpà padà sórí àwọn ọgbẹ́ inú ọkàn yín. Ọlọ́run nìkan sì ni ó lè dí àwọn ibi jíjìn wọ̀nyẹn nínú wa kó sì wò wá sàn. Òróró Gíleádì tí ó sì ń lò sí ní ìfẹ́ rẹ̀. Ṣé ẹ mọ̀ nǹkan tí gbogbo wa kàn fẹ́ ni kí wọ́n nífẹ̀ẹ́ wa láì ní ìdí kankan? Ṣé ẹ mọ̀ ìkan nínú àwọn nǹkan tí mo mọ rírì gidi nípa ọkọ mi? Ó sì sọ eléyìí fún mi lẹ́nujọ́ mẹ́ta yìí, ó bùkún mi. Àní ṣé ẹ mọ̀, mo sì ní iná díẹ̀ nínú mi, mo sì lè ṣe díẹ̀ nínú. Ẹ ṣé mọ̀, mi ò tiẹ̀ mọ nǹkan tí mo máa pè é, ó kàn jẹ́ èmi. Àti pé bákan bákan mo sì lè ní èsì tó yára, ṣé ẹ mọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀. Déèfù sì kàn máa ń fi mí rẹ́rìn-ín ni ó rò pé ó ń pani lẹ́rìn-ín. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan sì rèé, ṣé ẹ mọ̀, máa sọ pé, mo mọ̀ mo, òun sì máa ní, ṣé o mọ nǹkan, mo nífẹ̀ẹ́ rẹ bí o ṣe wà gangan. Báyìí ṣé ẹ mọ̀, tí mo bá kọjá àyè mi gidi, Déèfù máa sọ fún mi pé ó dáa, dẹ́kun rẹ̀ o. Ṣùgbọ́n ṣé ẹ mọ ìdí tó fi ń ní ìmọ̀lára ìyẹn? Torí pé ó mọ̀ mí ni. Ó sì mọ ọkàn mi. Ó sì mọ̀ wípé mo fẹ́ jẹ́ ọmọ dáadáa lóòótọ́. Kò dá mi lójú pé màá débẹ̀ láéláé, ṣùgbọ́n ṣé ẹ sì rí i, Ọlọ́run mọ ìyẹn nípa yín. Ẹ rò wípé Ọlọ́run ò mọ rírì wípé ẹ mú ọjọ́ Sátidé yín fún àwọn kọ̀ọ̀kan nínú yín sì rèé. Ẹ ti wà níbí láti alẹ́ ọjọ́rú alẹ́ ọjọ́ Jímọ̀. Báyìí ní àárọ̀ Sátidé ẹ ti sanwó láti wà ní àwọn ilé ìtura. Ẹ lè ti wakọ̀ òfurufú wá síbí, ẹ ti wakọ̀ wá síbí. Ẹ ti náwó láti wá síbí yìí, ẹ lo àsìkò yín láti dé ibí yìí. Nígbà náà ẹ wá rò wípé tí ẹ bá ṣe àṣìṣe kékeré kan ní ọ̀sán yìí, wípé báyìí Ọlọ́run ò ní nífẹ̀ẹ́ yín mọ́. Rárá o, ó rí ọkàn yín, ó sì mọ̀ wípé ẹ wà lójú ọ̀nà yín láti di gbogbo nǹkan tí ó fẹ́ kí ẹ dì. Ẹ wò gbogbo yín, ẹ sọ pé mo wà lójú ọ̀nà mi. Mo nífẹ̀ẹ́ Jeremáyà orí 17 ẹsẹ̀ 8. Torí pé mo fẹ́ jẹ́ irú ènìyàn yẹn tó jẹ́ pé kódà nígbà tí àwọn nǹkan ò bá lọ déédé nínú ayé mi, nígbà tí ooru bá dé, ní àkókò ọ̀gbẹlẹ̀, O sì lè túbọ̀ máa so èso rere. Tí ẹ bá gbàgbọ́ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ yín láì nídìí kankan, nígbà náà ẹ lè bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ ara yín ní ọ̀nà tó níwọ̀ntúnwọ̀nsì tó sì nílera. Tí ẹ bá sì kọ̀ láti nífẹ̀ẹ́ ara yín, ẹ máa lè nífẹ̀ẹ́ àwọn ẹlòmíràn. Orí mi ò ní ṣe ni ẹ sì máa bẹ̀rẹ̀ sí ní gbádùn ayé yín lóòótọ́. Ṣé ẹ mọ̀ Ọlọ́run fẹ́ kí a ní ìlera ní gbogbo ìhà ayé wa, nínú ẹ̀mí, ọkàn àti ara.
Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.